Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
They contacted that innocent Baba Beji to pay 2 million. Abi, they buried that boy the second day or the third day. Abi, they buried the boy the second day back or third day. The following day, who planted the man at the burial site that lied against Baba Mohbad, that Baba Mohbad brought the dead body of his son, that the man wanted to bury his son hurriedly in the middle of the night, of which the man has never met Baba Mohbad before? Who wrote that script? Who wrote that script? I was asking this question 2-3 weeks ago or a few days ago. I said, I've been bringing that video. They said the man has asked for forgiveness. The man will surely quickly ask for forgiveness because the man needs to be picked up. I've said this. They need to rearrest that man. Okay, it was 3 million. But you know that Davido is innocent. Davido is also a victim of Gistlover. If someone did not contact Davido, and if you remember vividly, Davido and Naira Marley were never enemies. They were colleagues, and their relationship is kind of smooth. But the moment they started Mohbad's work, where they canceled Naira Marley, Baba Ibeji was also among the crowd. He also did work. Who pushed Davido to go for that rally against Naira Marley? Who contacted Davido? Who allegedly? We're just brainstorming. Why would a whole Davido, a whole Omo Adeleke? Davido always mind his business. He's a good guy. Davido doesn't look for trouble. And I remember vividly how Gistlover has been bullying Davido, using his baby mamas to bring public ridicule to Davido. The same script they wrote for Lizzy Anjorin and her husband. Iyabo, I remember vividly that they used Davido's baby mamas to always subject Davido to public ridicule. And it's Gistlover that handled that side. Davido was in that rally. Why the manager of Davido allegedly was in the same group with Iyabo Ojo? Another question that I want to ask before we move on. Iyabo, a video that was sent to a group you created. How did Cucumber of our own chief, Akinrogun of Nigeria, Very Dark Man, make it to Gistlover? It's a question, an harmless question. Let's continue. Let's continue.
It says A&R Music Executive, Davido Music Worldwide, 30BG, PRO to Davido
Òbòkìrun má lọ o. Òbòkìrun má rò pé à Ọlọ́run ṣe ohun tí ó bọ́ o, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Èní ní day 6 o. Àbẹ́ni ní day 7. Èní ní day 6. Má lọ o. Má fẹ̀ṣẹ̀ fọ́ ànífàtúyẹ̀ ẹ lójú. Má èmi àti ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Sọ pé ìgbà tí mò ń pe àdàbí fún wa àtìyá ẹ, ẹ rò pé mò ń ṣeré. Fìdímúná ìwà àtàwọn àfáà olórí burúkú Lukman àbí kí lórúkọ wèrè wèrè yẹn. Fìdímúná yóò pẹ́ ti fìdímúná báyìí. Òun wà ní gúrùpù tèmi tí Ìyábọ̀ Òjó ní ó pọ̀ ju ti Very Dark. Ẹgbọ́n tí Very Dark Man sọ pé ẹ bá sọ Very Dark Man pé màá fún ní nǹkan bí kó bá mú tèmi náà síta tìdúmàtà Tom Jones àti Ìlọrin àti 1 billion 1 billion lawsuit mo nídìí ẹ̀. So mo ń gbọ́.
CEO, blah, blah, blah. You understand? This guy is one of the most demonic person
He's one of the most demonic person. How can a, is it PRO abi? How can a manager of Davido become that demonic? So Davido's manager knows about how Gistlover has been bullying Davido. It's okay. It's one of those things. It's one of those things. It's one of those things. So I know someone must, if not for Fola, we won't be here. Maybe if not for that manager, Davido too will not be in a Gistlover's list, allegedly. Let's continue.
when I don't ever see. As I go through all their group chats, I fear this boy. I fear him. I'll show you. I'll show you. Anyways, so there's Dre, there's Tonto Dikeh, as you can see. There's Case
I don't have issue with that girl.
Oba Solo, there's Samcleff, there's JBO, there's Aloma, Aloma Music Worldwide. Then the other group, there's Samcleff, who is the group admin.
Kí lorúkọ bọ̀bọ̀ tó lọ grant interview tó ń sọ wípé ẹ PRO for the video? Kí lorúkọ bọ̀bọ̀ tó lọ grant interview tó ń sọ wípé Naira Marley ló pa Mohbad? Kí lorúkọ bọ̀bọ̀ yẹn? Ṣé bọ̀bọ̀ yẹn náà wà nínú list yìí? Ṣé bọ̀bọ̀ yẹn wà nínú list yìí? Bọ̀bọ̀ tó lọ grant interview tó ní Naira Marley ló pa Mohbad, kí lorúkọ bọ̀bọ̀ yẹn? Ṣé K-Solo ni? Ṣé K-Solo wà nínú list yẹn ni? Ẹ kí n gbọ́.
I fear this boy. I fear him. I'll show you.
K-Solo wà ńbẹ̀.
I'll show you. Anyways, so there's Dre.
So K-Solo yẹn tó lọ sọ̀rọ̀ wípé Naira Marley ló pa Mohbad, òun náà wà nínú list yìí. Remember few days ago, I said Iyabo Ojo purposely pack into my estate, thinking they will bully my enemy to death. Iyabo Ojo purposely bought multiple phones for Sariyu Enusho to record Mr. Lawal, thinking if my enemy buy, they will bring all the audio of Mr. Lawal to manipulate the public. I said it few days ago. Yes or no? Did I say it? Yes or no? I said Iyabo Ojo purposely packed into my estate. And I showed evidence how I was sending Iyabo Ojo all the bully posts and she never replied. I show you the evidence. But when her mother now buy, I still sent her message, condolence message, and she replied. When I was saying it few days ago, it looks like Something is wrong with me, abi. Iyabo Ojo purposely pack. In fact, Iyabo Ojo purposely rented an apartment in my estate and she did housewarming just to come and push fake narrative, thinking they will bully my enemy to buy. Let's continue to listen. So if they say it was K-Solo, abi, K-Solo did not offend me, so I'll be neutral. If K-Solo can go on national, on TVC, abi, or Channels TV, to have said it was Naira Marley that did this to Mohbad, I will say the same game Iyabo Ojo played when Fola Sariyu said, Mr. Lawal ó ṣe báyìí, ó bọ̀ òun tálé bàbá òun, ó wá gbowó ẹ̀ sọ. Iyabo Ojo, you are in a deep shit. You are in a deep shit. If you look at that K-Solo interview and it shows narrative, you will know that Iyabo Ojo is the script writer. Let's continue to listen to it.
There's Tonto Dikeh, as you can see. There's K-Solo, Oba K-Solo. There's Samcleff.
So K-Solo, Iyabo, when K-Solo granted interview that it was Naira Marley that by Mohbad allegedly. So you are actually the admin of the group.
Mommy.
Yes. Hold on a second. You want to kiss?
Help me.
Where is TV? Play the TV.
I get one of the
Why did you want to kiss me? Yeah, kiss me. Kiss me.
I get one of the dog. I get one of the dog.
Yeah, let me go.
I get more you. Mommy, I get more you.
Yes. Yeah, back, back, back again. Yeah, let's go and play candy. Yeah, let's go and play.
Oya
Where is the candy? Where do you keep the candy?
let me get me back.
Where is the candy? TV òṣìṣẹ́ mẹ́rin ni. Ẹ fún gọ́dùn. Ibo ni candy ẹ̀ wà? Fún mi láṣọ yìí. Ṣé bá mi ní ẹkún? Aṣọ yìí dẹ̀ fine. Ẹ má bínú ẹ̀yin tèmi. Ẹ má bínú. Ǹgbọ́.
There's JBO, there's Aloma, Aloma Music
So gbogbo ìgbà tí àwọn people yìí, àwọn Samcleff yìí, gbogbo wọn, gbogbo ìgbà tó ń kọ lẹ́tà sí embassy, Iyabo Ojo, you were aware. Nígbà tó ń kọ lẹ́tà sí embassy against Naira Marley, Iyabo Ojo, so you are aware of all this. Wow. Wow. Wow.
Worldwide. Then the other group, there's Samcleff, who is the group admin. There's Bella Shmurda booking number. The person's name is Pompey. This one is representing Bella Shmurda in the group. There's Foolish Caller ID.
This one is representing Bella Shmurda. Iyabo Ojo, what are you doing with Bella Shmurda again? What are you doing with? What is that thing you are trying to cover? You are extremely desperate about this whole thing. Guys, I am not exonerating anybody, Ifioma. But one thing about me is this. People knows me. I don't attack people that doesn't attack me. I only go for people that comes for me. You don't understand? Whatever you do in life, if you don't come for me, I'll just be looking like this. You don't understand? So, me, I have an address.
I'm a big brand. Forget that unfortunate Iyabo Ojo. Forget all the lies she has said about me. Forget how she has opened many groups to destroy her children, not me. Say you understand? And I respect my family. I don't want situation whereby I will go and attack some people, and at the end of the day, they will be like, ah, àdàbí tó ẹ̀pọ̀n làwọn kọ́. I don't like it. You understand? So ẹ jẹ́ ká máa gbé kínní ìbọ̀.
Folaji. There's Iyabo Ojo's lawyer, Fumi. There's Jigan, the guy will get where they limp with one leg.
Jigan, Ìyábọ̀ Òjó, mo fẹ́ play video kan nísìn. Ìyábọ̀ Òjó, tó bá jẹ́ pé nǹkan tá à ń rò ló padà jẹ́, ó máa le o. Ìwọ mú láìlọ́n ẹ̀kún lẹ̀, ó máa le gan. Ìyábọ̀, ó máa le. Let me bring a video. I just play this to 202 now. I'm on 202 on this video. Remind me, 202, where they mention Jigan. I want you to listen to this video. I want you to listen. Mo wà lórí live chat, darling. Tí bá ṣe tán, màá get back. Mo ń bọ̀. Mo ń bọ̀. Now, I want you guys to listen to this.
Ló wá fẹ́ nísìnyí báyìí. Èmi tí mo sùn tó bá pọ̀ sùn tì ní gan, mo lẹ́rọ létí, mo yọ̀ dì í.
Ẹ má gbàgbé pé bí àwọn K-Solo ṣe lọ push fake narrative, bẹ́ẹ̀ ni Ìyábọ̀ equip ẹnu show yìí láti máa push narrative against me. Now, ẹ jẹ́ ká gbọ́ ilé, ẹ máa gbọ́.
Mo ń gba tó da tó da, bẹ̀tà bẹ̀tà wọ̀. Olórí ibú, ẹni òfò. Má jẹ́ ara wa ń ta ẹ́. Ara wa ń ta ẹ́. Wàá máa gbé ẹ̀ Gistlover mọ́ra, ẹ̀ Gistlover is a kinní kan, ẹ̀ Gistlover this lover ṣe ń fìdí ló ṣe ń fìdí ni nà. Òun sọ bẹ́ẹ̀ pé Gistlover kó ẹ̀jẹ̀ sójà wèrè ni. Òun ṣe bẹ́ẹ̀ pé Gistlover kó ẹ̀jẹ̀, Gistlover kò kó ẹ̀jẹ̀ náà, Gistlover ò tẹ̀lé máa sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Oh God.
Kinní kan, ẹ̀ Gistlover this lover ṣe ń fìdí ló ṣe ń fìdí ni nà. Òun sọ bẹ́ẹ̀ pé Gistlover kó ẹ̀jẹ̀ sójà wèrè ni. Òun ṣe bẹ́ẹ̀ pé Gistlover kó ẹ̀jẹ̀, Gistlover kò kó ẹ̀jẹ̀ náà, Gistlover ò tẹ̀lé máa sọ̀rọ̀ ẹ̀ mọ́. Kàrà tó sọ̀rọ̀ á sọ̀rọ̀ àwọn èèyàn ẹ̀lò á sọ̀rọ̀ jì gan. Kàrà tó sọ̀rọ̀ ẹ̀ kọ̀sọ̀ ọ̀rọ̀ ẹ̀ tó rùn létí wúlẹ̀ ó ti rí ẹbí. Ẹ̀ Gistlover is a kinní kan, ẹ̀ Gistlover this lover ṣe ń fìdí ló ṣe ń fìdí ni nà. Òun sọ bẹ́ẹ̀ pé Gistlover kó ẹ̀jẹ̀ sójà wèrè ni. Òun ṣe bẹ́ẹ̀ pé Gistlover kó ẹ̀jẹ̀, Gistlover kò kó ẹ̀jẹ̀ náà, Gistlover ò tẹ̀lé máa sọ̀rọ̀ ẹ̀ mọ́. Kàrà tó sọ̀rọ̀ á sọ̀rọ̀ àwọn èèyàn ẹ̀lò á sọ̀rọ̀ jì gan. Kàrà tó sọ̀rọ̀ ẹ̀ kọ̀sọ̀.
Kàkà kí Gistlover sọ̀rọ̀ ẹ, á sọ̀rọ̀ Jigan. Jigan dẹ̀ wà ní the same WhatsApp group pẹ̀lú Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó, who is Gistlover? Ìyábọ̀, who is Gistlover? I'm just asking. Ìyábọ̀, who is Gistlover? Kàkà kó sọ̀rọ̀ ẹ, á sọ̀rọ̀ Jigan. Jigan ò ṣẹ̀ mí. Mi ní láti wá fún Jigan, mi mọ́ Jigan. Mi ì ṣèkà fún yàn. And Jigan ò kì í ṣe ọ̀tá wa níbí báyìí. Ìyábọ̀, ẹnu ìṣó sọ pé kàkà kí Gistlover sọ̀rọ̀ mi, á sọ̀rọ̀ Jigan. Jigan dẹ̀ wà ní the same WhatsApp group pẹ̀lú ìwọ Ìyábọ̀ Òjó. Plus, inú group tó dá sílẹ̀ ni wọ́n release nudity Very Dark Man sí. Báwo ló ṣe dórí Gistlover blog, Ìyábọ̀ Òjó? So Ìyábọ̀, Tó bá jẹ́ pé mi ò máa pariwo pé tí nǹkan kan bá ṣe Fọlá, kán mú yín dáadáa, ó ṣeé ṣe kí Fọlá ti dàbí Mohbad. Ìyábọ̀, who is Gistlover? Ẹ jẹ́ ká tuntun bẹ̀rẹ̀ gbọ́ dáadáa.
Jẹ́ Gistlover kò kó ẹ̀jẹ̀ là, Gistlover ò tẹ̀lé máa sọ̀rọ̀ ẹ mọ́. Kàrà kó sọ̀rọ̀ á sọ̀rọ̀ á sọ̀rọ̀ àwọn èèyàn ẹlòmíràn sọ̀rọ̀ jì gan. Kàrà kó sọ̀rọ̀ ẹ gan, ọ̀rọ̀ ẹ gan nù létí wíwẹ̀ ó ti rí ẹ bí wèrè.
Ọ̀rọ̀ ẹ̀ ń rùn létí woman yẹn. Ṣó mọ̀ pé ẹnu ìṣó ló jẹ́ ká kọ́kọ́ mọ̀ kóbìnrin ni Gistlover? Ìyábọ̀, ẹnu ìṣó ló jẹ́ ká kọ́kọ́ mọ̀ kóbìnrin ni Gistlover. Ó wá ní kàkà kó sọ̀rọ̀ ẹ, á sọ̀rọ̀ Jìgan. Ọ̀rọ̀ ẹ̀ ń rùn létí woman yẹn.
Ó ṣe bẹ́ẹ̀ pé Gistlover kò kó ẹ̀jẹ̀, Gistlover kò kó ẹ̀jẹ̀ là, Gistlover ò tẹ̀lé máa sọ̀rọ̀ ẹ mọ́. Kàrà kó sọ̀rọ̀ á sọ̀rọ̀ á sọ̀rọ̀ àwọn èèyàn ẹlòmíràn sọ̀rọ̀ jì gan. Kàrà kó sọ̀rọ̀ ẹ gan, ọ̀rọ̀ ẹ gan nù létí wíwẹ̀ ó ti rí ẹ bí wèrè.
Ok, Ìyábọ̀ Òjó ló push narrative pé kí wọ́n máa rò pé wèrè ni Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Òun náà ló push narrative pé wèrè níyà òun tó lò 30 years ní psychiatric hospital. Oh sorry, ó ní Gistlover. So Gistlover ló máa ń push narrative yẹn. So Gistlover ní ó ní WhatsApp group tó pọ̀ tó fi ń push narrative, tó máa fi ń ba victim lórúkọ jẹ́, so that wọn ò ní listen sí victim yẹn. Okay, now mo fẹ́ gbọ́ díẹ̀ sí kí n tó máa lọ, ẹ má bínú.
Jẹ́ Gistlover kò kó ẹ̀jẹ̀ là, Gistlover ò tẹ̀lé máa sọ̀rọ̀ ẹ mọ́.
Gistlover ò kó ẹ jẹ, Gistlover ò fẹ́ máa sọ̀rọ̀ ẹ mọ́. Ìyábọ̀ Òjó, ta ni Gistlover? Ìyábọ̀, who is Gistlover? Mo gbọ́.
Kàrà kó sọ̀rọ̀ á sọ̀rọ̀ á sọ̀rọ̀ àwọn èèyàn ẹlòmíràn sọ̀rọ̀ jì gan. Kàrà kó
Kàràkà kó sọ̀rọ̀ ẹ̀, á sọ̀rọ̀ Jìgan. Mi ò dẹ̀ rí ibi tí Gistlover ti sọ̀rọ̀ Jìgan rárá lórí platform ẹ̀. So kí ló wá mú Jìgan wọ case? Now let's go back to the previous case. Deep case deep.
All right, so is the group here and this.
202 lawa
Then this the guy will get where the limp with one leg. There's Jigan Fumi.
mbọ.
There's Jigan. The guy will so they go through all their group chats. I fear this boy. I fear him. I'll show you. I'll show you. Anyways, so there's Dre, there's Tonto Dikeh, as you can see. There's K-Solo, Oba K-Solo. There's Samcleff, there's JBO, there's Aloma, Aloma Music Worldwide. Then the other group, there's Samcleff, who is the group admin.
Another group, kò tún ṣe group tọ̀hún yẹn o, another group. Ìyábọ̀ Òjó, tí ẹ ti ta, ayé ẹ ti bàjẹ́, ó ti tán fún ẹ.
There's Bella Shmurda booking number. The person's name is Pompey. This one is representing Bella Shmurda in the group.
Another group.
There's Foolish Caller IG, Caller G. There's Iyabo Ojo's lawyer, Fumi. There's Jigan, the guy will get where the limp with one leg.
Ìyábọ̀, who is Gistlover? Ẹnu ṣó said kàkà kí woman yẹn sọ̀rọ̀ ẹ, á sọ̀rọ̀ Jìgan, and that Jigan is in a group with you, and Gistlover never posted Jigan. Ó wà complicating kíní ìta kókó. Who is Jigan? To me, Jigan is neutral person. Jigan has nothing to do in my own case. You don't understand? But I just have to refresh our brain that who is Gistlover? Why is Jigan's name feature from Enusho's mouth and Gistlover don't post Jigan? Abi? Then Iyabo, I will ask again, who is Gistlover?
Now.
There's Jigan. Let's say like you get one leg. As I see always see the right, I just shake my head. You be evil person. Very evil. Anyways, and then this second group, there's still Tonto Dikeh and there's somebody called Tech Design. Now, for starter, Mohbad died on the 12th of September.
And don't forget that Mohbad died around September. Gistlover came for me around July. Iyabo Ojo came for me from Canada around August. Mohbad died September. Iyabo Ojo entered Nigeria back around 13, 14, 15, thereabout, allegedly. If you remember the video of Gistlover, that she wanted to lie against me that was sleeping with Ajeyemi. And I said it was not only Ajeyemi. I was the one that disvirgin Babalere Paimo. I was the one that slept with you. You all remember it was around June, July. It was around June, July. I told Gistlover around that June, July, I said, Gistlover, you go right enter mortuary. This time around, I go stand against you. I'm not paying you a dime. You all remember? It was around that time Gistlover was doing issue of Okufarao and her husband, that Third Mainland Bridge stuff. Go on Google, go and check time. Gistlover wanted to bully that man to death. You remember? And we were like, these people can still come back together. Gistlover, don't buy this person. Gistlover already blogging me. After she was blogging me, then she added Okufarao's husband. You remember? And I stood for Okufarao's husband. I told Gistlover, I said, Gistlover, my case will be your last case. I said, I will never allow you to destroy anybody. If you remember vividly. So she was blogging me, I was giving her back. She was blogging me, I was giving her back. And she brought Okufarao's husband. I stood for the man. You remember? You remember? As a matter of fact, if you all remember very well, Iyabo Ojo came for me. August. She was throwing shade. You remember? Sorry, ex-husband. Okufarawo ex-husband. If you watch how Gistlover bullied my daughter the day I gave birth, Iyabo Ojo was the only person that have contact of Wale Bouncer. Wale Bouncer is a promoter. Wale Bouncer is a promoter. He has relationship with all the actresses. Wale Bouncer called me the day I gave birth. And he did video call. He said he wanted to greet the newborn baby. And secretly, Wale Bouncer was videoing my face and the face of the newborn baby and my first daughter. I was wondering who could have done that, because Gistlover covered Wale Bouncer's face. Gistlover posted it on her page. But that was the time I was like, the person under Gistlover must be an entertainer. Though I don't know if that person is a musician or an artist, but I know that person is an entertainer. Because you can never have Wale Bouncer's contact if you are not an entertainer. Then what could have made Wale Bouncer recording me secretly without taking permission from me and recording the face of the newborn baby? Don't forget the same concept they did to Davido and Chioma twins. The same concept.
You remember? Now, let's continue. So Ìyábọ̀, báwo ni fídíò tí Wálé Bouncer yà, báwo ló ṣe dọ́dọ̀ Gistlover? Because tó bá máa ní èèyàn kan tó bá ní ìwọ ló ní contact Wálé Bouncer now. Promoter ni Wálé Bouncer l'Amẹ́ríkà. Ó dẹ̀ mọ gbogbo àwọn onítíátà pátápátá. Ó dẹ̀ ní good relationship pẹ̀lú gbogbo wa. So báwo ni fídíò ọmọ kókó? Ìyábọ̀, then mo rántí wípé bí mo ṣe bímọ tán, few days after, lẹgbẹ́ Sàríyù wá. Ṣé o rántí Ìyábọ̀ Òjó nígbà tẹ́ lọ ti bàbá Ìjẹ̀ṣà mọ́lé? Ó wá jáde síta, ó sọ nǹkan kan. Ó ní àwọn colleagues ẹ̀ kan, wọn náà fẹ́ gba bàbá Ìjẹ̀ṣà sílẹ̀, ó ló máa ṣó wọn. Mo dẹ̀ rántí pé ọjọ́ kejì ni voice note Mr. Lawal jáde. Voice note Mr. Lawal pẹ̀lú Fọlá, ọjọ́ kejì ló jáde. Ìyábọ̀ Òjó, all because àgbà lọ́ọ̀yà fún Bàbá Ìjẹ̀ṣà. I'm not saying Baba Ijesha raped or not, but I believe even if they want to sentence Baba Ijesha to death, Baba Ijesha hold his colleagues and all colleagues of Baba Ijesha hold Baba Ijesha so dearly, regardless of what he has done. If he has truly done it or if it was a setup. If you look at the manager or the PR of Davido, that PRO of Davido, since Gistlover has been blogging Davido, then what happens between Davido and Wizkid? They never had fight before. They never had fight before. So what suddenly brought issue of comparison? And when it comes to comparison issue, it was Iyabo Ojo that has that tactics of comparison. Ṣé fìlà mi? It was Iyabo Ojo in the whole world that has issue, that has tactics of comparison. Because Davido and this guy never had issue before. So all of this, is it the PRO that was causing the competition and the comparison all of the sudden? Or it's just natural? I'm just asking allegedly. Let's continue with this.
2023. So after I buy, immediately these people created this group, all in the name of fighting for justice for Mohbad. But if you see what's in this group,
Concerned citizen, Aloma Bella Shungra Buki and all that. Okay. Iyabo, if I may ask you, Gistlover has been saying, I have some evidence, I have played it before. Gistlover said, oh, okay, that you wrote a letter to necessary authorities that you want to have peace work for Mohbad's death. Gistlover said she sent you, Iyabo, to, what's her name? DJ Splash House, Abi? Then, Iyabo, what prompted you to have used your foundation to write a letter of coroner inquest, allegedly?